House party, house party, check your circle ẹni bá rìn. Check your circle ẹni à ń bá lọ. Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ̀ yé ṣe kárìn ká pọ̀. We gonna party through the night, party after party. Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó láyé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Èmi á jayé orí mi torí mi ò mẹ̀yìn ọ̀la. Jayé jayé ẹ rọra jayé, jayé jayé ilẹ̀ mi yọ̀. Ilẹ̀ mi yọ̀ gẹ̀rẹ̀rẹ̀ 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 ṣùgbọ́n. Gẹ̀rẹ̀rẹ̀ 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 house party o. House party. House party. Party after party o. You no get holiday. Ẹ má dá wa dúró, ibi ayé bá ti bá ní là ń jẹ. Ayé yìí ò pé méjì, ọ̀kan ṣoṣo láyé. Bọ́mọdé bá ṣiṣẹ́ ó yẹ kó lásìkò ìgbádùn. Ẹ̀yin ọmọdé yìí ẹ yé ṣeré kéré mọ́. Erékéré ní ń doyún kóyún, oyún kóyún ní ń dọmọkọ́mọ, ọmọkọ́mọ ní ń da látìká. Ẹ rọra jayé, ìwà tó tọ́ ló yẹ ká máa wù. Ọmọ jayé jayé ẹ rọra, ẹ rọra ṣe o, ẹ rọra o. Ó máa kán lápá, ó dẹ̀ máa kán lẹ́sẹ̀. Tó bá ṣe jura ẹ lọ, wàá yí ńlẹ̀ gbirigbiri. Egungun be careful o. Na express you dey go. House party, house party, house party. Na party we dey do o. House party, house party, house party. Allow me, make I enjoy, make I enjoy. No. Party after party, no get holiday.
Hey, Ìjẹ̀ṣà.
Ee, Ìjẹ̀ṣà.
Manager, ṣe lè ṣọ́ pé èèyàn wá mi báyìí ṣá?
Kò possible ká gbé nǹkan tó tó ilẹ̀ kí ó má sí yàn bẹ́ẹ̀. Wèrè tó yẹ kó wà lẹ́nu ọ̀nà náà là ń tẹ ọ̀nà fún yìí. Yìí tó tiẹ̀ lọ fọwọ́ gbálẹ̀kùn yìí ni yíjú báyìí. Èèyàn tí ò gbọ́ wọn báwo ló máa gbọ́ ilẹ̀kùn tó ń fọwọ́ náà?
Baby mi, fún abalẹ̀ tẹ̀sí bọ́ṣọ náà.
Torí mo ti ń gbàdúrà pé kọ́nà yóò kó wá kó wá ní. Mímọ̀ kò lè wá o. Mímọ̀ kò lè wá jẹ́.
Fún abalẹ̀.
Dáadáa kí n tètè sí nǹkan kí n máa ṣeré kí. Olórí burúkú wo ló tún wá ń ṣe bíbí lẹ́nu géètì torí Ọlọ́run? Tí irú àsìkò kó yẹ kéèyàn máa ṣe bíbí rẹ̀ nígbà tí mo ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun.
Ó lè jẹ́ òun tó ń gbóúnjẹ bọ̀.
Ó sásìkò kó yẹ kán gbóúnjẹ wá rèé mi kán.
Fún abalẹ̀ o, tẹ̀sí jẹ́ ká jẹun náà, a máa dẹ̀ jẹ ilé.
Ẹ jẹ́ kí n sáré, ẹ kí n sáré
Ó yá dáhùn dáhùn dáhùn, má pẹ́ o.
Ṣé ló dàbí pé mo forí gbálẹ̀ látòrí ọ̀kadà? Ah, yé. Ìmọ̀ wọlé. Mo sí ilẹ̀kùn gbà mo gbọ́ náà.
Ibo ló gbà lọ?
Ẹ ọ̀gá mi, ayé ní àdá.
Ayé ẹ̀ ò ní dá. You see, ó jẹ́ ọmọ wèrè kan tó jẹ́ pé O máa ń like o máa stress all the time. Ibo ló gbà lọ? Ṣé wọn bàtà tí wàá mẹ́ta tí kọlẹ̀kùn?
30 minutes ni mo fi ń gbálẹ̀kùn.
Gbogbo ọmọ yìí ló ti bóyì. Ṣé bó rí?
Manager, ẹ jọ̀ọ́, ẹ take it easy.
No, mi ìbínú mi iṣẹ́ tó ń bínú ẹ ṣáà ikú mọ̀ nǹkan sọ ni. Ìjẹ̀ṣà.
Sá.
Straight to the question. Ibo ló wà látẹ̀ẹ̀kan?
Ṣe rí ayé rí adá ojú ní tí orin rà pẹ̀rẹ̀kẹ́ mú ìyá òun. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta mo kàn notice pé bí kí eégún máa lé mi lójú oorun, kàbí kí ìyá àgbàlagbà kan gbóúnjẹ wá kí wá máa yí gbà jẹ́ kí n sọ pé méje, kí gbà jẹ́ kí n sọ pé méje. So gbogbo yẹn ló wá yẹ kí n consult ìyẹn àgbàlagbà lọ, wọ́n wá sọ pé iṣẹ́ ayé ni.
Ó ṣùọ̀, ó ṣùọ̀, wọn ò pa tó bá jẹ́ tó sọ nìyẹn, wọn ò parọ́, iṣẹ́ ayé, ayé ń ṣe é lóòótọ́.
Ó ti ṣe ń rí ni.
Ayé ṣe ìyálákù ìyálákù ìyá babalákù bàbá ẹ̀ láyé ń ṣe. Oṣù gbádùn ṣá. Now listen, n tí mo bí ẹ ni mo fẹ́ kó dá mi lóhùn. Ibo ló wà? Kí ló ń ṣe látẹ̀ẹ̀kan tó fi wá sí gate? That's the question.
Àkànṣe àdúrà kan wáyé kí n ṣe ní wáyé kí n ka iná tẹ́nà 1 million. Mo wá ka 500 mo wà nígbà kí n wá kanlẹ̀kùn.
So ìwọ ń ka iná tẹ́nà 1 million lọ́wọ́ ni?
1 million mo.
Òun ka iná tẹ́nà 1 million lọ́wọ́ ni. Kí ló dé tó fà another 1 million kún kó gun ayé ẹ kó lè ní kìmí kó lè tètè ṣẹ́?
À ń sọ pé kí n ka 2 million.
I put it to you pé o ò ṣe iná tẹ́nà kankan.
Àmúṣe náà kí.
Come here. Màá jẹ́ kó mọ̀ pé torí ìwèrè ilé la ṣe ní wèrè ta, màá fi wèrè hàn ẹ́ sí.
Àyẹn ìjọ.
Manager.
Ìbá mi gbọ̀ngà.
Aunty.
Ìwọ tí ẹ̀ dúró, má bọ̀, má bọ̀.
Ìjọ ìbá mi gbọ̀ngà, àdúrà ni.
Ìjẹ̀ṣà. Manager. Kí ni gbogbo pálapàla yìí náà?
Ẹ wá, ẹ wá, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Kò fi mí lè sínú yàrá
Ẹ má bọ̀ báyìí, ẹ má bọ̀ báyìí, ẹ má bọ̀ báyìí. Ẹ dúró. Àdúrà tó ń gbà lélẹ́yìí.
Àbúrò mi kan fi nàtẹ́ná sáàmù kí mò ń kà òun ni.
Àbúrò ẹ̀wò, àbúrò ẹ̀wò tó dá mi dúró sínú ilé látàárọ̀ tí gbogbo ara mi ti wà lọ́nà. Ah ah, mo ṣe nídìí láti wọṣọ padà kí n tó bọ́ta wá máa wá ẹ.
Oh baby, ṣé o máa gbóòótọ́ ọ̀rọ̀? Incomplete sentence. Oh baby, tiẹ̀ ti bàjẹ́.
Ìjọ ìmọ̀jẹ̀ kè bàjẹ́.
Ìbàjẹ́ náà ni.
Ẹ take it easy, but on the norms, ẹ lè gbérùn kan báyìí kalẹ̀ kẹ́ni kò náà máa gbádùn láì ṣe àwọn láre petcos, ó máa gbádùn.
Èmi ò ní kó má gbádùn, èmi kàn ní kó tẹ́wọ́ apáté ni.
Mo mi fẹ́ tẹ́ ni.
Ààbọ̀ tó bá sòtè sọ́wọ́ apáté wà á lè tètè dé.
Ìmọ̀jẹ̀ tètè dé, jẹ́ kí n pẹ́ dé.
Ah, ò lè pẹ́ dé, o máa pẹ́ ní prison ni. Mo máa pe àwọn tó máa mú ẹ lọ sí. Wọ́n ó máa sún prison. Sọ́rí tó ṣe yìí, o ti já pàtẹ́ yìí lówó. Ó máa tẹ́wọ́, ó máa tẹ́wọ́.
Àwọlé apartment.
Ok, ẹ jẹ́ kọ́kọ́ fọ̀rọ̀ tiẹ̀ lẹ́nà ìwọ.
All right.
Ṣé lẹ́ẹ̀kì ń tẹ̀yìn ní tiyín?
And exterior yóò bad anyway, but mi lè fi exterior judge apartment.
Ẹ má wọ̀ tí gbogbo bẹ́ẹ̀ rí mi tí mo sọ ẹ̀mí iṣẹ́ tó sọ.
Oh, yeah. But ẹ ṣáà forgive bros.
Àṣàwọn.
Wọ́n máa gbádùn.
Ah, of course. Gbádùn láyé gbà.
A try A try will forgive you.
Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀.
Bros.
Salary ẹ̀ ó ń gbọ̀n báyìí.
Bá mi bẹ manager jọ. Àti gíga, àti gíga. Mo sì wọ̀ náà.
Ṣe bó ní pé wọ́n ló nílé?
So mojú mo ra ni.
Owó ní ojú, kí ló kó sí ẹ lójú? Fímílẹ̀ jàyẹ.
Fún yàn ọkọ máa tì.
Fímílẹ̀.
Ọkọ máa tì.
Ẹ máa wọlé bọ̀. Ẹ wọlé.
Ẹ̀yin náà láìka mi.
Ẹ welcome. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Apartment wa lè wọ̀ yìí. Ah, báwa ni? Ṣé ẹ like ẹ?
For real, mo like ẹ.
Thank God.
Mo dẹ̀ sure pé tí mo ṣe like ẹ náà làwọn niggas mi máa like ẹ.
Inú mi ti ẹ̀dùn pé ẹ like ẹ. Àìmọye ẹlòmíì tó máa wọ bí tó yẹ pé ojú wọn máa rí nǹkan tó dáa, but nítorí pé bóyá wọ́n fẹ́ béèrè fún discount àbí wọn ò fẹ́ ká sọ normal price, wọ́n máa fẹnu condemn ẹni, but torí pé ẹ̀yin tiẹ̀ tún rí nǹkan tí ó fine báyìí, ẹ dẹ̀ tún appreciate ẹ̀, inú mi dùn gan. Ṣe rí ní gbogbo axis tẹ̀wà yìí ẹ, my brother, this is the best apartment.
Really?
Best apartment tẹ́lẹ̀ ilé eléyìí pé ibi nìkan làwọn sọmọ rí èèyàn ńlá láti máa ń wá jayé. Yeah, if they want to relax, this is where they are.
For real, mo like ẹ ṣá.
Ṣe mọ̀ pé ìgbà tí mo pè yín lórí fóònù, mo ní kẹ́ tètè wá sanwó nítorí ibí báyìí nǹkan tẹ́ fẹ́ fi ṣe ni àwọn other clients wa náà máa fi ń ṣe house party, and this is the perfect place for you.
Babe, owó yẹn ló kéré jù. And 12 la lè check in lọ́la àbí?
Tó bá jẹ́ level tóun sọ yẹn pé kẹ́ tètè sanwó yẹn ni, èmi ò bá ní ibẹ̀ yẹn ni ká ti ká bẹ̀rẹ̀ sí mójútó, because ṣe rí owó tí wọ́n ní kẹ́ tètè san lẹ̀, ẹ bá tètè sanwó ní guy to guy, èmi lè jẹ́ kẹ́ check in ní 11:45.
Ah, bros, ẹ sure, ẹ sure, ẹ sure, yẹn make sense. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá ṣe owó yẹn fún yín lẹ́yìn.
Baba, thank you, God bless you.
So by 11:30, 12, èmi àtàwọn niggas mi máa wọlé.
Ṣe rí, mo dẹ̀ mọ̀ pé tẹ́yìn náà bá máa dókèdè gbogbo ẹ máa gbádùn ẹ̀, because ibi tẹ́ wà yìí, ibi ni àwọn sọ̀mọ̀rí sọ̀mọ̀rí ọlọ́lá ọlọ́lá ti máa ń ṣe event o. Even àná àbíjẹta làwọn Yaski ṣe kú òbí mi ṣọ́ọ̀bù yẹn máa mọ Yaski.
Yaski.
Sọ̀mọ̀rí èèyàn lòun náà.
Yaski. Ó ní dread.
Yes.
Ọ̀rẹ́ náà yo.
Ó ga.
Ah, you sabi people.
Ah, no, mama, you know say this one wey we dey do. We gats meet better people.
You sabi people, you sabi people.
Ọlọ́kọ́ ló ṣàánú àṣẹ rárí fún Pẹ̀mú Yaski yẹn. Ah, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ bọ̀ mi ò fẹ́ kó jẹ́ sí.
Bros talk na babe na babe bros talk, wetin happen?
Tí Yaski bá ti wá bí, ó ní private room tí Yaski máa ń sùn. Dó àwọn náà máa ń kọ́kọ́ sùn regular room tẹ́lẹ̀ o. But ìgbà tó jẹ́ pé tó bá ti sùn regular room bíi kán lọ tán kárí pé bẹ́ẹ̀dì ti yẹ. Ẹ ti understand, àwọn máa ń yẹ bẹ́ẹ̀dì.
You sabi that nigga.
I sabi that So àwa ní special room kan fún wọn.
that bad guy.
So àtìgbà yẹn ni mo ti ní wípé èèyàn tó bá special bí Yaski nìkan la máa fún ní yàrá yẹn. Èyí dẹ̀ special sí mi gan.
No wahala, no wahala, we dey together.
So kò sí wàhálà.
Manager, ẹ tún sọ fún wọn pé ó ní special jacuzzi, wifi wà, Netflix wà.
Gbogbo nǹkan ló wà. Tí jacuzzi yẹn gan tẹ sọ́ọ̀sì yẹn.
Ẹ jẹ́ kó lead lọ sí room tó sọ yẹn.
Ibẹ̀ ni Ṣeun náà máa ń lò.
Call it.
Kọ́ọ̀lì tí ẹ ló ń lò ọmọ kúkúrú yẹn. Ibi ni blood wà. Tẹ bá wà bí ẹ máa gbọ́ pẹ́ ọ̀nà.
You can check everywhere. This place is so nice actually.
House party, party. Allow me, make I enjoy. Party after party, oh, you no get holiday.
What's going on, man? What's going on, my people? What's going on, man? My G! What's going on, my man? My man! What's going on, my G? What's going on, my G? Hey, baby, hey, baby! Baby, baby, chill, baby, chill.
I don't like
baby, I'm sorry, I'm sorry. I'm sorry.
Like this. Why you doing me like that?
I just had to move.
Why you like carry me down?
Sorry, baby, sorry,
Sorry. Be looking at you. Nobody's going to be.
I know. Okay, yeah, that's fine, that's fine. That's fine, let's go. My G! My guy, what's funny, man? What's funny? Baby, baby.
So much fun.
Yeah, we're gonna have so much fun, man. Baby, let's go, man. Hey, chill, man, chill, bro, chill. Chill, bro. Bro, sorry, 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 sorry. It's okay, it's okay, it's okay, it's okay. It's alright, it's alright. It's okay, it's okay, it's okay. Hey, yo, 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 talk to your man, man. Talk to your man.
What I'm saying?
Sorry, don't mind.
You said we finished doing something. I don't like that. I don't like that.
Gotta go now, man. Let's go, let's go, baby. Let's go, let's go.
Baby, you have to be with me.
Yeah, yeah, yeah. Every point in time, I'm with you.
You know that, right?
Yeah, let's go. Let's go.
Let's party syrup!
Yeah, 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 yeah! Ẹ kú ìjókòó. Good day, ladies and gentlemen. Panel of the Cisco debater of my fellow people. My name is Sidikatu the Cooker. I'm the cooker of the house. I cook rice, eba, semo, asaro, ekuru, ero. Sorry, my bad.
Hey, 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 hey. Wait a minute. Hold on a sec. I need to get something straight. Y'all are gonna tell me that this waka jacka over here is gonna cook the food I'm gonna eat?
Hell no.
I mean, Ain't nobody like her gonna cook for me.
Hell no. Hell
no way.
One not gonna cook, I'm the cooker.
Imagine.
God forbid I eat what this waka jacka cooks.
Torí tí máa fún ẹ̀ ń gùn pa.
No, no, wo pọ́lé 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 ibà kò fi gbá ẹnu wèrè yẹn kò fi gbá.
Yo, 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 don't talk to me anyhow. Do not talk to me anyhow.
Do not talk to him anyhow.
Try calm down now. This thing talk say she be chair. Just dey calm down for her. No dey para anyhow.
No, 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 God forbid.
Ee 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 ee, fọ́kòkò tí n bá fún ọ lẹ́bù.
My baby, I ain't no fọkoko.
Sórí ẹyin ni tí ẹ dúró ọmọ náà mọ náà dá òun ní kọ́ máa dáná fún wa ṣé ìyá rẹ ni ká lọ pè fi àṣẹ́ǹtì ẹnu ẹ lẹ́yìn tó fẹ́ ṣe la fẹ́ jẹ sásẹ̀ǹtì lọ jẹ ní so.
I don't like
Who's talking to you? Who's talking to you?
I don't like these people.
Who's talking to you?
I don't like these people.
No, no, pọ́nlé má dá lóhùn, má dá idiot. Hey, United States of Ghana. Ó dà pé orí ẹ ti yí àbí. Gbàtọ́ ní ká máa wá apartment, why tó wá apartment fún wa?
Yo, wait, Hold on a sec, hold on a sec.
Kọ́ńkọ́ ẹ̀kan dey complain say.
You talking to me?
This is albino.
Femi or whatever your name is. Eh?
Ini, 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 my brother, get me water.
Bọ̀bọ̀, ewu Ibo ló ti ra sẹ́ńtì olórí burúkú yẹn?
Water. Má ṣe báyẹn, ṣe ká wá dákẹ́ fún mi, ó tún kó wa jẹ.
Kí ni ó lọ Ghana rí àbí olórí burúkú yẹn?
Mo lọ sẹ́kọ̀ọ́.
Ẹ̀yin méjèèjì, ọkọ àtìyàwó, òṣì lẹ́ ń ṣe.
Àbí o, òṣì ló ń ṣe o. Shut up!
Talk to them.
What? You talk so much and you're so broke as hell.
I don't know, man.
I don't like you. I don't like you. You love no moon. You love us shy. You love us shy.
Shakala bobo
She's upset. She's upset. You just upset her. You upset her.
You know I don't like this.
My baby,
You know I don't like this. I'm sweating. I don't like this.
Sorry, my baby. Sorry, sorry.
This is madness. Total madness.
Baby.
Total madness.
What did you say? Oshi? Me, Oshi? Don't worry. Don't worry.
Who's doing what now?
Don't worry. I'm not gonna talk to you.
Oh, you are doing total madness.
No problem. That's fine.
You are moving mad.
You're not my league.
You are moving mad.
Yo, baby.
One your baby. One your baby.
Bro, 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 bro. You want yourself. You want yourself, man.
One yourself.
Bro, you want yourself, man.
Nein, nein, lass mich in Ruhe.
Baby,
Lass mich in Ruhe. I don't like this.
Babe, listen, all right? They're just my friends, and I gotta honor them. Okay? That's why I came. It's not like I like all this is going on. That wacko jacko. I don't like them. They're all wacko jackos. But I just want to honor them, you know? We go way back.
Nein, nein, Baby, du hörst mir nicht zu. Mir gefällt es nicht, wenn du mir nicht zuhörst.
You're speaking German again. You're speaking German again.
I'm sorry. You know I only speak German when I'm angry. And those people are getting me so mad. I don't like any of them. Babe, they're disrespecting you so much.
Yeah, I know.
And I'm not liking that.
I know, And I'm upset about that. But don't worry, trust me, I'm gonna handle it. All right?
They're laughing at me too.
It's okay.
They're looking at me like I'm a Barbie girl in a Barbie world.
Don't worry. Don't mind them. Don't mind them. Don't mind them. You
They're looking at me like I'm gonna break.
No, baby. I know you're upset. I know you're upset. All right, I'm gonna handle it.
Are you sure?
Ain't nobody gonna disrespect my baby.
Are you sure?
You're just my baby, all right?
I'm your baby, right?
Yeah.
I'm your baby, I love you.
I'm sorry.
You know I love you, right?
I love you too, Babe.
You know I love you. If any one of them try to mess up with you again, I'm gonna speak German to them and curse their
Yeah, no, don't worry. I'm gonna mess them up.
Like, yeah. Do you know that German has some really, really bad curses?
Yeah, nasty curses.
I'm gonna try Orí ẹ dàrú in German.
Give it to them. Yeah.
Ich versuch mal.
Yeah, curse them out. Yeah, curse them out. Yeah, but no Germans for me.
No Germans to you.
No Germans to me. I love you, baby. It's okay. It's okay. All right, let's go in.
Okay, I'm only going because
Ain't nobody gonna disrespect my baby. Ain't nobody gonna do that.
I'm only staying because of you.
Don't be upset.
Mir gefällt diesen Leute gar nicht.
No, no, no. It's okay.
Ladies and gentlemen, let's have it. Hey, hey. Yeah, yeah, yeah.
I want to explode. Ginger o. Somebody pour me water.
Ọmọ yẹn ni, ọmọ yẹn ni ẹ fún lépè. Ebi ń pa, ebi ń pa ọ́ náà nù.
Ebi máa pa yẹ
Ó ní sóríire, ó ní sóríire, ebi ọ̀pá yẹ kú ni.
Impossible, every day's a celebration. This one for all my people that couldn't make it.
What you get condom? What did you say?
You need condom?
Tolu, you need condom? Ọmọ pásítọ̀, you need condom?
Pizza pẹ̀lú kò bá kò tóní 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 Montana o.
Wákò.
Olóṣèlú.
I want to explode.
So ṣe.
Ginger o. Somebody pour me water.
Somebody pour me water. Omi ẹ̀wà mú kú. Wèrè. Ṣeré náà, ṣeré náà.
Wetin happen na? Wetin
Kí ló ṣẹlẹ̀ náà?
Don't step on me.
We stepping on you.
Don't step on me.
We step. Please want this babe. I don't get time for all this rubbish.
You look like an
Mo máa nù ẹ́ bí baby baby.
You look like an abandoned property.
Akoi clear.
An abandoned property.
Babe, wait, try, babe.
Please take your
Yo, Who's your bro?
bro, yo, bro, yo, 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 bro, Don't test me.
Why you acting like Jigo?
Babe,
Don't test me. Don't test me.
Take your leg.
Let them comot, ẹ lọ wá bí gbé tì yín sí kẹ́ lọ kó tí ó.
I just got back. Got back from London. I just got back.
Ọmọ ẹ̀yin lẹ wá ń fún bọ̀bọ̀ in chance o, torí ọtí olórí burúkú tó rà lẹ̀. O lè máa rọ́ọ̀nù wa ṣé olórí burúkú ní ẹni bọ̀bọ̀ èmi ò rànjú mọ́ o, ọbẹ̀ sọ̀bọ̀ sà, ọbẹ̀ dán ọmọ ọ̀sà.
Baby,
èmi ò rànjú mọ́ o.
I just got back.
Only. Who is this telling
Man, who you talking to?
Easy.
Man, who you talking to?
Easy.
Bro, I don't want to wear my hood for you. Once I wear my hood, it's over. Once I wear my hood, once I wear my hood, it's over, man.
Easy, Easy.
I'm gonna try me.
Hello, my brother, I'm gonna wood you.
Bro, you know I love you.
Hello, my brother.
Bro, I love you.
My brother, my brother, I'm gonna wood you.
I'm just gonna be quiet I'm gonna be quiet because Hey, you know I used to be your friend.
I'm gonna wood you. Yes. You
You know I used to be your friend.
Where from Where is it from?
Stop it. Now you're doing like Conley. You're doing
Where is it from? Where is from?
Guys, guys, it's okay. Let us have fun. Let's go. Let us have fun. Let us have fun.
Hey, hey, hey. Excuse me, please. Hey, calm down now. Ah, don't do that now. Calm down. He wanna be me, but he can't be me. He wanna be me. Jealous, man.
Kidney, èwo ni wèrè gan?
Àwọn lè fi pọ̀ ìwà pàṣẹ jẹ́ sáà ṣé o gbà òbí ṣá.
Ẹ má dá wa dúró, ibi ayé bá ti bá ní là ń
Bro, bro, hurry up, man. Call it, call it, call it. I'm ready for this guy, man. I'm ready. Let's do this. Let's do this. Hey, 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 don't talk to my baby now.
Don't call it. If you gonna call it, so you gonna call it.
Don't talk.
I don't like the way these people do. You know I don't like it.
All right, let's go, let's go.
Okay, now they get issue here.
Let's go, let's go. All right, that's fine. Baby, baby, come, come, come over here. Yo, yo, just leave that, all right? Just leave that. I just got back. You all know that. You all know
Nígbà tí n bá fi ṣe tán, ẹ gbádùn gbogbo ohun tí mò ń sè ṣẹ́gbọ́n. Mo jí gbogbo rẹ̀ mọ́ ata náà.
Wáyé ńlẹ̀ gbirigbiri, egungun be careful. Na express you dey go.
Kí ló ń ṣe? What's this now?
Sidi!
Ah, jeez. Bó ṣe la? So disgusting. Like,
Ah, baby, ó dirty gan o. Ah.
Anyways, I'm not gonna eat your food. So
Sidi.
Oh my God.
Let go, let go.
Baby, you get this. You get this.
Let's start again.
Baby, you get this, you get this.
Oh, yeah,
Are you ready?
Yeah.
Are you ready? Hey, ṣé àsọ fún ẹ kú bá ẹ ní kó jẹ́ kó retí sọ̀rọ̀. Ó yẹ.
It's okay. It's okay.
Now this way.
Let's go.
Tó ń ṣe bẹ́ẹ̀ tó gé dọ̀ ẹ̀.
Okay.
Hello.
Sidi!
Tó kú bẹ́ẹ̀
Ó dẹ mú fúlàní mọ́.
Ẹ tó lọ ra fùfú tí yóò lù sí.
Ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan ni. Mo fẹ́ béèrè nǹkan ni. Oúnjẹ tí mò ń sè, ìṣẹ́jú kan ló kù tí ó jiná. Tí mo bá ti wá sè tán, ṣé bọ̀dá Chúùsì àwọn náà jẹ bẹ́ẹ̀?
Ọ̀nà jẹ.
Mo lérò pé wọn ò láìkì mi ni wọ́n ní mò ń jẹ́ sè pé kinní kan.
Bí yóò sì jẹ àwa yòókù ọjẹ sítorí èèyàn kan ní àwa òfin ní jẹun lọ sí tó sì dá wa ní.
Ẹ dákun, mo tún fẹ́ béèrè nǹkan ni. Tí gbogbo yín ṣe kóra yín jọ yìí, ṣé èmi ò lè darapọ̀ mọ́ yín?
Ṣé táǹpà ni wá?
Ṣẹ́ṣẹ́ṣì.
Ṣé gbogbo àwọn tó rí ìwọ ní ìwà àti ẹ̀ lẹ́jọ́ blend?
Ẹ ṣùṣì mi náà.
Lọ sí tó sì lọ bẹ́ẹ̀ bó nídìí àdúrà o.
Kí ló dé?
Kọ́mọ̀jẹ̀jọ́ yìí náà ni ó padà pọ̀ bébí òun lójọ́ ẹjọ́ bá yẹ jẹ́.
I'm sorry. My bad. Ẹ̀yin, mo ti fẹ́ béèrè nǹkan kan.
Ọmọ yóò pa mí o. Kí ni?
Ẹ dákun, ọmọ ìlú wo ni?
Ọmọ Kírun ni mí.
Olóríire ní ibẹ̀ ní Kírun.
Yàtọ̀ sí mi àbí? Mo rò pé lórí burúkú ni ọkọ wèrè bọ́ ẹ̀yìn.
My bad.
Mo dẹ̀ ń dá ẹ lóhùn, ń sọ̀rọ̀, mo ń dá ẹ lóhùn bí èèyàn gidi. Tún gbọ́ tí ó kiri tó padà sọ fún mi. Ṣé wọ́n pè mí sí olórí rẹ̀?
Olóríire ni ojú yín gbà pé.
Jọ jọ ẹbẹ̀ mo bẹ̀.
Yeah, I'm gonna crush him. It's small, man.
Are you ready? Are you ready now?
Yeah.
Are you ready now?
Yeah.
Head, knee, nose, knee. Grab it.
All right, babe.
Very spicy.
Má ṣépè fún mi, jẹ́ kí n jẹ́ ọdún má ṣépè fún mi. Guys, guys,
come to think of it, oúnjẹ ìkànjọ concoction ni. It's actually not bad.
Yeah.
Really?
Yeah, my baby said the food is not bad.
Really?
Nínú ohun gbogbo ká ṣáà máa dúpẹ́.
Ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pẹ̀ ń dáná lè ṣá.
Sori eléyìí kì í ṣe concoction rice, condition rice lélẹ̀. Ṣé o máa rice ọkọ̀ máa ń dà sórí náà ata gbogbo ẹ̀ tó máa dà lù.
Ẹ̀yin guys,
Babe.
Ẹ tiẹ̀ ní láti complain. You know why? Because ọtí lè mú ládàárọ̀. Ọ̀rẹ́ mi dáná fún yín, ẹ dáta sáyà ẹ. Ah.
Àwọn bàbá pásítọ̀, ṣé àwa la mọ tí ìwọ lọ sí ń pa? Ṣé omi tó mú ti ń pa ẹ ni?
Why now? Nǹkan tó sọ ò tí ì pọ̀ jù, so why would you say that? Nǹkan tó náà sọ pọ̀.
Ìyàwó mi bá mi dá ọmọ ìyàwó bàbá pásítọ̀ lóhùn.
Ẹ tiẹ̀ dúró ná, èyí tá à ń sọ dùn ọ́.
Kí ló ṣe àwọn ọ̀rẹ́ wa àti bèbè? Ṣé wọn ò jẹun ni?
Àwọn ọ̀rẹ́ wa wo?
Chooks, of course.
Okay. Àtàárọ̀ tá a ti dé, Chuks kò gba ti ọmọ sídìhùn, ó gba tiẹ̀. Ẹ tí ò láìkè èèyàn, báwo ló fẹ́ jẹ́ ń jẹ? Tí ó bá tiẹ̀ tó wá mánéjì jẹun, ṣé túwó sì ń ka afa tí ń gbé lẹ́yìn ní olóhùn fẹ́ jẹ? Kò lè jẹ́. Plus ẹ mọ̀ pé wèrè Chuks ẹ ó fọkàn sí náà, ó lè ti lọ mú màdàmú mọ́lẹ̀. I'm sorry o.
Má sọ̀rọ̀ tán. Má sọ̀rọ̀ tán.
Ìwọ tẹ́ ìsọ tán olùsí.
Bébì o, ẹran ló kàn gbà ò gba ráìsì lọ́wọ́ mi. Ẹ ó jẹ sídí.
Guys! Ẹni sùúrù náà.
Kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀. Babe, babe. Mo ní ìròyìn ayọ̀ fún yín.
Ta ló kú?
Anybody ò kú náà, kí ló ṣe é náà?
Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló my guy now.
Ọ̀yà lẹ́yìn tí ó jẹ sọ ọkọ tó bá wà
Ẹ dẹ̀ calm down, ẹ jẹ́ kó sọ̀rọ̀, kí ló dé?
Okay, kí ni?
Ẹ dúpẹ́ pé orí yín ó gbé yín kò àwòrán lẹ́yìn.
Àwòrán làwòrán. Ṣé wọ́n làwòrán? Na you be the awo.
Ṣé ẹ ti gbọ́ nípa Olúwo Fash?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni wọ́n sọ?
Iṣẹ́ kí ló ṣe?
Èmi mọ̀ pa ẹ̀ dáadáa.
Wèrè jẹ́ ìjáde.
Olúwo Fash.
Gbogbo anything tó bá ní ṣe nípa àgọ́ ara, ẹ wò dáadáa.
Ó dẹ̀ iṣẹ́ fún sex ẹ̀ á sọ kọ́.
Tí Fẹ́mi bá lọ
Ọmọ pásítọ̀.
Ọmọ pásítọ̀ gbọ́dọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú nǹkan báyìí.
Me, I no dey.
You no dey tell us.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ṣóbìnrin lè lò?
Obìnrin lè lò.
Guys, guys, guys.
Obìnrin náà lè lò.
Iṣẹ́ kí ló máa ṣe fáwa?
Guys, guys, guys.
Ó máa clean ara.
Guys, guys, guys. Mo ní good news fún yín. Ṣé wọ́n pé inú àṣọ ayé àti ní ọmọ pásítọ̀ adẹ̀ ti ní olúwo, nǹkan ẹ̀kan ló kù láti ní àti ní àfà. So èmi ni àfà Sheikh Ibrahim. Asalaamu alaikum. A máa mú oṣù àwẹ̀ Ramadan ní ọ̀la. Ẹ̀mí sọ pé ẹ gbàwẹ̀ nínú ilé ìsìn irú kan tó wọ̀ ẹ má máa wọ̀.
You cannot preach to me what I'm gonna wear. You're not gonna come and sit down.
Ìwọ alájà, torí wàá kọ̀ lọ nídìí ẹ̀ha, wàá kọ̀ dàborí ojú àwọn ilé àjèjì wa.
Sit down.
My baby, I'm coming. My baby, who please? Oh, ìwọ ló tó bẹ́ẹ̀, alágbára ọmọ.
Party, party, allow me, make I enjoy. Party after
Alpha, kí ló ń ṣẹlẹ̀? Báwo ni? Ẹgbẹ́ ni ṣé kò yẹ kó mọ̀ pé báyìí náà gbogbo àwọn staff mi máa ti kúrò lọ́fíìsì ni. Èmi nìkan mo wà ń bí. Ẹ nà Alpha, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá wá dúró náà, ṣé àwọn ọmọ ẹ̀ ṣán make sense? O ti mọ orú nǹkan tí mo like now. Bad guys. Ó mọ nǹkan tó máa ṣe. Ìwọ máa bọ̀ lókè bẹ́yẹn. Èmi nìkan mo wà ń bí, ìwọ máa bọ̀. Kò yẹ, kò sí wàhálà. All right. Yàrá gbélé pamọ́. Ẹgbẹ́ ó lè tún fẹ́ tax mi bẹ́yẹn. Ọ̀dẹ̀. Ah. Ah.
Calm down. Owó wa tó wà lọ́wọ́ ẹ̀ làwa gbà.
Èèyàn mi, take it easy, kò yẹ ẹ kò ẹ nídìí gbogbo kíní tó kó wáyé ẹ nídìí kò yẹ.
Ṣe normal.
Jọ, ẹ jọ, calm down. Èmi ò wo owó kankan sí mi ṣe.
Kí ni máa ń fún àwọn ọmọ aláṣẹwó lówó?
Ah, God forbid, èmi ò ń gbá láṣọ aṣẹ́wó, èmi ò ń ṣaláṣẹ́wó.
Owó yẹn dáa.
I'm a responsible man. I don't do it. I don't mean gbá láṣẹ́wó. Èmi kẹ̀, please.
Okay.
Nǹkan tẹ gbé. Please.
Okay.
I don't do it.
Obìnrin tó máa ń wá sí ọ́fíìsì ẹ̀ ní 4 p.m. Ṣé ẹ máa ń ṣe church níbí ni àbí?
Àwọn contract staff àbí?
Contract staff.
Please, I don't do it. I'm a responsible man, please.
No, hey, I would like to dey mad.
Hey,
Please, I dey play with you.
Hey, take it easy.
Bring the money out.
Take it easy. Take it easy.
Because I sit down for your side.
Ah.
Mo máa ń pààyàn ṣeré ni.
Ah.
Ó máa ń pààyàn lóòótọ́.
Ah. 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 Sorry, sorry, sorry about that. Sorry.
Test it.
Sorry. Sorry. Sorry.
In Jesus' name.
Amen. Amen. Amen.
In Jesus' name.
Amen.
That
Ah. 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 What have I just done to myself? Kí ni mo ṣe?
It box to it, baby.
Whoa!
Ríṣẹ́.
A máa sọ pé mẹ́.
Ọjọ́ òun ló kó
Máa bọ̀ bẹ́ẹ̀. Yes or no ni.
Yes or no.
Ọlọ́jọ́ olùdókò kẹ́yìn. Ó rẹ̀ gbọ́dọ̀ parọ́ olùjọ ní ọgbọ́n.
It's not a yes or no.
Máì kò mú, máì kò mú.
Because you can't say the truth, abi?
Go, baby, go, go, baby.
Go, baby, Go, baby.
Ọjọ́ òní apá abúlé ẹ̀ já.
Àwọn súkò ní ẹja.
Òótọ́ ló sọ.
Ó ti gbé, ó ti gbé.
Yóò. Lórí àtẹnujẹ, ẹ̀yin náà ẹjú mọ̀ sí wa lọ́dún yìí, olóyìn tó ń pàtẹ́ fún ọmọ inú rẹ̀ sí. Tí ọmọ tí
Ẹni máa kó fọmọ rẹ̀ sí rẹ̀.
ẹ ní sóríire. Torí
Ìlú wo ló travel lọ?
Ndé.
Ọmọ bá ẹ̀rọ gbé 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 gbé.
Hello, Onana, Onana.
Onana. Onana. Olórí burúkú bàbá ẹ̀ kò sẹ́yìn tó ní ayé.
So now, ìyá wa, kí ni èèyàn lè ṣe sí tó máa mú bí ibi tó máa fẹ́?
Abiru ló padà náà níwájú ẹ̀ka rẹ̀.
Kí ni shortest verse nínú Bible?
Jesus wept.
Ah,
Ó yẹ fẹ́ ṣe é.
No, you gotta take this shit, man. I've been taking this since, man.
What you say, fam? What you want?
You gotta take this shit, man.
I'll mess up. I'll mess up here.
Then he has to take water. He has to take water. He has to take it all at once. He has to take water all at once. No, it just, I mean, it's water, man. You don't take it.
Must finish it.
Yeah. Once, yeah. All at once. All at once. All at once. Yeah. All at once. Yeah.
Go, baby. Go, baby.
Go, Go, baby. Go, baby. Go, baby. Go, baby.
Ah, Alpha. Kí ló ṣẹlẹ̀? Calm down. Kí ló ṣẹlẹ̀? Baby, calm down náà now. Why tó ń ṣe? Ah, tó o lè máa dúró ní. Gbogbo bá ṣe ń jó ń sàlẹ̀ yẹn, òun ṣẹ́jú òun ṣẹ́jú, àwọn èèyàn máa fura sí. Wọ́n máa fura sí wa náà.
It's the tummy for me. Mo like ọkùnrin tó bá níkùn gan, mo kàn wó ọkùnrin látẹ̀kọ̀ ni.
Ó kùnà. Mi ì tilẹ̀kùn, mi ì tilẹ̀kùn.
Oh, má worry, baby.
Àpò bó ṣe ń fà mí bí oṣù ká, mo wá fúyẹ́.
Baby.
Tó láìsí kíkí báyìí, stop now. Tó fẹ́ ráìdì mi ni.
Mo sáré gbé
Ah, ara mi ń. Ah. Ah.
Ìta tí ń sọ̀rọ̀ ti ṣe ṣe ti kúrò lórí ẹ̀.
Oh, ṣe dry humping kó wà okay now. Dry hump kó wà.
I believe I can fly. I believe I can touch the sky. Chooks, man, what the fuck? How can you touch the sky, man? No, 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 no. I'm not drunk. I'm just tipsy. You just fucking drunk, man. Spread your wings and fly away. Oh, man. No, I'm not drunk. I'm just tipsy. That's a fucking difference, man. Yeah. Oh, man. Oh, man. I got money, what you got, man? Who let the dogs out? Whoa! Man, what's going on, man? Why's the stairs so far? Bro. Man, fuck Nigeria, man.
Twerk your body, twerk, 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 twerk. Twerk your body. Ọmọ Kìsàní ọ̀hún ń kọ yáàtì. Ń kọ ségesège. Ah, náà lọ kọ bùgá wẹ̀ngẹ̀, bùgá wọn, bùgá wọn.
What the? Damn! Look at that bunda! Damn. I like what I see, man. What's up? Hey!
Oga, wetin? Wetin? I no dey wetin. What I do?
What you saying? I don't understand what you saying. What's wrong? What does it look like I'm doing? Come close, baby.
Ẹ fi mí lè òde ẹsìn bù mí so báyìí, you dey hug me, you dey hug me like that.
You alright?
What do you want? Kí ló dé?
You're beautiful, Cinderella. Come close to me. Let's
You no be Cinderella. You be Sidi. I'm Sidikatu. I'm not Cinderella.
Don't forget about that, all right? You're beautiful. I can't resist you. Come close, man.
Ẹ fi mí lẹ̀.
What's wrong with you, Man?
You high? Kẹ̀sẹ́ ẹ̀yin lẹ̀ ń kọ́ra mọ́ mi lẹ́ẹ̀kan ni.
Oh, please forgive me. I didn't know what I'm doing, man. Come close,
What you know I do? Ẹ fi mí lẹ̀ òjè à.
You look beautiful, babe. Come, all right?
Ṣé ṣe pé ẹ fẹ́ fi sáyó rún mi?
Sayo, what was that?
Ẹ fẹ́ fi sáyó ránnu mi. Iye èdè àì wọ́n ránnu rún mi lórí
No, no, I'm not high. I know exactly what I'm doing, man. I just want to run you, babe. Just come close, man. You look beautiful, man. Look, I know exactly what I'm doing, man. Just come close. Let's get down. I'm gonna run you.
Ẹ sọ pé you no high?
No, I'm not high.
Kì í dẹ́ ṣe sáyó lẹ fẹ́ fi ránnu mi báyìí.
No, I know what I'm doing. You're beautiful. Look at your face, man. You're black skin girl, man.
You go pay?
Pay?
You go pay me? You go pay money?
Oh man, you don't know who I am. I'm Chuks Money from the United States, man, New York City. I got money. What you got? Come
Iná ọmọ sọ, you go pay money, you go give me owó.
I'm gonna pay, man. Look at you, brown skin girl, melanin popping, man. I'm gonna pay. Come close.
Èmi tẹ́ ní ìdá tí ń ṣe rí tẹ́ ní wọ́n sọ oúnjẹ fún yín. Ẹ gbọ́ Yorùbá.
Mi ṣe ní gbọ́
Ẹ gbọ́ Yorùbá lẹ́sìn ń bù mí lẹ́ẹ̀kan ńgbà mo sọ pé kì í tẹ̀ ń bù mí.
Ẹ má bínú, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́
You go pay money? Owó ń bẹ lọ́wọ́ yín.
Just name it, all right? Just go.
Ẹ wò ó.
Come on, baby, come.
Mo náà kúkú kó yín jẹ tẹ́lẹ̀ náà. You get money? You go pay?
Yeah, sure.
You go pay?
Of course,
Ẹ mọ̀ bọ̀ ńgbà náà sùn báyìí. You go pay?
Yeah, that's all right. Come on top of me, baby.
Fóònù ń bẹ lọ́wọ́ yín tẹ́bi ṣe owó transfer. Ṣé fóònù sáà ń bẹ lọ́wọ́ yín tẹ́bi ṣe transfer?
Yeah, I got my phone here, man. Don't worry.
Àsùkàn.
Come, yeah.
The door is close the door.
Don't worry, I don't care about the door, man.
Ẹ jẹ́ n tilẹ̀kùn náà.
Don't worry. Look, back in the United States, we don't care about this shit, man. Just come, baby.
Owó sáà ń bẹ lọ́wọ́ yín.
I got money. What you got? Say Chooks money.
Sí money.
Chooks money.
Six money.
Chooks money.
Six money.
I got money.
I got ah.
Baby.
Ó dáa. Ibi tẹ́ ẹ sáà dì mí mú dáadáa.
Baby.
Ah. Ah. Ah.
Did you stop? Did you stop now?
Dorcas.
Eh, baby.
Bíbí ayé ẹ ti bàjẹ́.
Ah, kò lọ fà bíbí mi.
Kò lọ fà ló tó wá ń fa ẹni bíbí. Àbí o tún bá ń pàmò ẹ̀ pé kó má bàbà gbéra kí má bàa rí i. Bàbá, ṣé gbọ́dọ̀ tó sọ? Babe, ẹ́ mo lè fẹ́ cheat on mi ò wá ríyàn gidi ẹjọ́ kó fi mí ṣe role model. You be like say God wan punish you. Ìwọ yárò, ìwọ tó mú wá bá mi pé kí n train ẹ. You go explain tire because kò sí evidence. Ìwọ tó mú wá bá mi pé kí n train ẹ. Mo align ẹ tó wá fi alignment girlfriend mi.
Chairman, I was tipsy.
Ó fẹ́ ṣe orí burúkú, ìwọ high ló lọ fi ṣùgbọ́n pé ó yá bó ṣe wà yẹn, mo lè torí ẹ̀ commit suicide.
Sí wàhálà ẹ̀ bọ̀ lọ́run lé.
Ó yá ẹ, ó yá tí má tó wá ní pé mi ní para mi kọ́kọ́ kí n má lọ dòkú sáró àbúfẹ́ ṣe orí burúkú ni ṣé mo wà nù wọn.
Hey, alaye, calm down. Wá yé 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 ẹ ìkúkú àgbẹ̀, ìkúkú àgbẹ̀.
Ah, damn, you are so good. Ah.
Ah! What? Ah!
What's going on?
It's me send the money to me. The money is sent. And three is sent. Where the K? Ìbẹ́ ní 3K lẹ́ send sí mi, three lẹ́ send mọ́ ké tí mẹ́mẹ́ wà.
I'm sorry, I don't get you. I sent you 30,000 naira.
Iná mọ̀ ń sọ, iná mọ̀ ń sọ.
Yeah, that's more than the 3,000 naira.
Iná ni mò ń sọ, ṣé mo lè fi kẹ́yìn rẹ̀ sí? Ìṣe mi ìtìrí, where the K?
Damn, she's an illiterate. She doesn't get me, man. What?
Iná mọ̀ ń sọ, ẹ wo, ẹ mọ̀ wá ní mi, wá ní mi start mọ́ yín lọ́wọ́ o.
It's okay, all right? Okay, you know what? I'm
Ló mọ̀ jẹ́ ká olúwa yóò fara sófo.
It's all right. It's all right. I'm gonna give you whatever you want. Okay? All right.
Èyí ègèwé mọ̀ ẹ́ kí ló dé yọ kẹ́kọ̀ọ́ lẹ́yìn tìrì.
Okay, you know what? You know what? Baby, you
Nìyí ẹ̀ mọ̀ bẹ́bí mi ti kéwòn ní ẹ̀dá padà.
You really look beautiful. You're melanin.
Ní ìṣèbẹ̀lẹ́rìn síríkàtì ló kọ mi. Mọ̀ mi ẹ̀mẹ̀ka ni.
All right, you know what? I'm gonna give you my phone. Just take it.
Ẹ fún mi fóònù, ó dà bẹ́ẹ̀. Ẹ wo ìfẹ́ jàre kí ni? Mi tó ṣe pé ní mo ti já rìn sí látàrí Ọbásanjọ́. Ẹ gbé fóònù tó tó ra lélẹ̀ lọ́wọ́ kí wọ́n wá jí mi gbàbí kí wọ́n tì mí mẹ́wọ̀n. Èmi ò lè lo fóònù tó tó ra lé o.
Baby, baby, you know what? I'm gonna do anything for you. You can have my phone.
Ìgbọ́dọ̀ ẹ jẹ́ kí òun padà ná.
Don't worry about that. This is more than the cake. Just have it. You look, you're melanin.
I'm not melanin, I'm Sirikatu.
You're melanin. You're so beautiful.
It's a melanin
You're brown skin girl, man. Okay, you know what? I just want one more round.
One more?
One more round. Let's do one more.
Asapu.
Let's just do it, yeah, quickly.
Ẹ wo, ẹ̀mi ò fẹ́ fóònù.
Take off your cap.
Amẹ́ríkà, Amẹ́ríkà, ẹ fi mí lẹ́sẹ̀ àmọ́ bọ̀.
Melanin. All right, you melanin.
Àmọ́ dáràn.
Yèsí èrè àwẹ farabalẹ̀ ṣe wà wú géètì ni kó sí ọ. Yé ayé orí mi máa jẹ máa ló gbà mí o. Omi bọ̀. Ah.
Mo dé kọlẹ̀kùn látàrí, ó ṣe wá sí big gate.
Ah, mímọ̀ pé wọ́n ni.
Ó ṣe sí small gate.
Mo rò pé mo ń gbọ́ ppp létí mi ni.
Mo tẹnu iṣẹ́ ńlá fọ́tí. Kí ni Ìjẹ̀ṣà ó ti mú tí yó farabalẹ̀ tẹ́ ṣe tí géètì náà.
Wọ́n jẹ́ sí géètì.
Ìwọ tó jẹ́ pé inú ẹ̀ ṣì ń bí mi lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe lánàá. Nínú ọ̀pọ̀ sọ fún mi pé gbádùn wà ní. Tí géètì náà.
I just can't believe you did this to me.
You can't believe what just happened.
You did it with that girl. How could you do it with that girl? This is what everything I did to you.
Tí wọ́n bá lọ mú wọn lẹ́gbẹ̀ẹ́, tó bá padà hẹ́ẹ̀dì sí
This is what I've been
Very shameless.
nìyẹn.
You full of nonsense. You. You. As I full reach. I full reach. You see they talk.
Punch am for mouth, punch am for mouth, you dey mad.
With everything
You don
I love you.
Go down! Go down! Go down!
Everybody down.
Go down! On the floor!
On the floor. No, we are on the floor.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá jẹ́jẹ́. Ẹ jọ̀ọ́.
Bóyá ní dákẹ́ ọjà rẹ̀ ni.
Chama, ẹ kúrò lẹ. Sorry, who goes you?
Ogun kill you. Yeah! Mo kú! Yeah! Ah, pẹ̀lú tí balance.
Guys, anything tẹ́ bá fẹ́ la máa fún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ní? You dey craze?
Yes, Jesus, God of KK, God of.
Shut up! You dey pray? Tí n bá gbọ́ pa! Wàá gbọ́ pò wá o. Sọ́yà ẹ kó fún mi jáde. One by one. Oya.
O ye disciples, ẹ farabalẹ̀. Ṣẹ̀rí ọlọ́pàá tó ká ń yabọ̀ mọ́lé igbó ni. Iṣẹ́ ìlú làjọ ń ṣe. Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀rí gbogbo àwọn jẹ́ta gbà lọ́wọ́ yín yìí, wọn lè di second hand. So far tẹ́ bá ti ń farabalẹ̀ pẹ̀lú wa, báwa náà ṣe ń farabalẹ̀ pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni bóyá jẹ́ Ẹ wò, tẹ́ bá cooperate pẹ̀lú wa, kò sí nǹkan tó máa ṣe anybody.
Kò lè sí gélé.
Idán ni idán náà, àánú àmọ́ bóyá ń lọ sórí yẹn kú wàrà wájú one street.
Béèrè béèrè kan lọ mílẹ̀ fún mo ní who goes you ẹ̀ dá mi lọ.
Ó dàgbà ayé tí wọ́n fẹ́ bàjẹ́. Ó dàgbà pé ìwọ ni máa yìn lẹ́sẹ̀. You dey craze, ayé fẹ́ bàjẹ́, ogun wọn kill you. Ṣé ẹjọ́ má bínú jàre, àbá tí ń wá ṣòye yín, idán ni idán làwa náà, street everybody. Kí ló wà lẹ́yìn sí ká lè jẹ́ ta lè mú? A fẹ́ darapọ̀ mọ́ yín.
Egun ò lè jẹ, agun ò lè jẹ, ọmọ olórí burúkú tó dáná fún wa. Ó ń ṣe ẹ̀bà, ó lóun ṣe ráìsì tẹ́ ẹ bá fi ẹnu, ẹ ní lè ṣe lọ gbé wá kẹrin.
Tó gbé jáde a máa jẹ́ bẹ́ẹ̀.
Ẹ lè jẹ́ ṣe ẹ̀kọ́ dáa.
Ó dà pé ibi tá a wà yìí náà dáa o. Ọmọ àpàlà ìlú ilẹ̀ ìwé náà gọ̀.
I'll go get it for you. I'll get it for you.
Ráìsì yẹn ò dá bọ́dà.
Ẹ nà ó. Hey, make una cooperate with us.
Ta ló rán yín wá?
Ó ní ó nídìí, ó nídìí, ó nídìí, ó nídìí, ó nídìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
The gun. This is fake.
Ah, what? Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
This is a plastic gun.
Fake gun.
Oh my God. Freaking fake gun. What's this nonsense?
Ẹ jọ̀ọ́, tí a ti wọ́n bàbá ẹ jẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
What's going on? What's going on? Tell us.
A máa sọ, a máa sọ.
Guys, can we hear? Ṣé wọ́n rán yín ni? Ta ló rán yín wá? Ta ló rán yín wá?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ta ló rán yín wá? Ta ló rán yín wá bá wa?
Ẹrẹ jẹ.
I go break
Ẹrẹ jẹ.
Yeah, what's going on?
Nísì ẹni sùúrù, ẹ jẹ́ àsọ tẹnu wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yo, let them talk.
Ẹ jọ̀ọ́, a kì í ṣọlẹ̀.
Say something.
A kì í ṣọlẹ̀, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Tàbá ẹ jẹ́ tàbá sọ reason tí a fi wá bí tí a fi débi báyìí, ẹ máa reason pẹ̀lú wa. Nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Kí ló sọ̀rọ̀ ẹ̀ kò mọ́ sí mi? Kí ló tó mú mi?
Ìṣẹ̀lẹ̀ ẹni tó bá níṣòro kò kí ń mọtí. Ìṣòro mi ò mọtí bí mo ṣe bàbá ṣẹ̀dẹ̀ kí n wà lórí omi.
Kí ló dé, kí ló ń sọ̀rọ̀?
Yaski.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún ìpa ilé.
Tó pè mí lọ́jọ́ yẹn.
Yes. Àtìgbà tí daddy àti mumsy ẹ̀ ti ṣaláìsí, he's been going through a lot. Ó ní kọ́kọ́ o, wọn àtàbúrò ẹ̀ bí ń pé. Family popsi ẹ̀ wọn ò jẹ́ kó mí. Àgbà tí popsi ẹ̀ ti kú, wọ́n lé wọn kúrò lé, wọ́n gba property wọn. So látìgbà yẹn ọ̀dọ̀ mi ló wá ń gbé, and ìyàwó mi dẹ̀kẹ̀rẹ̀ tó travel, ó máa tó dé padà. Ṣé you get? Àwọn kò lè máa gbé ní pẹ̀lú mi níbi tí ìyàwó mi wà. Ṣé you get? So tó yẹ mo máa sọ̀rọ̀ pé any help tí o bá lè ṣe fún wa, A máa really appreciate ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run.
Yeah, I think he has said it all. He has been my friend for over 20 years. Childhood friend mi ni. So, àbúrò popsi mi gangan gangan gangan, òun ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ló gbẹ́sẹ̀ lé property popsi mi. Má ṣe bí bàbá fún ẹ, má ṣe bí ìyá fún ẹ, kò lè dàbí.
Story.
Kí ni popsi wa kú fún? Torí pé òun ni popsi fi ṣe next of kin. Gbogbo property wa pátápátá ló gbẹ́sẹ̀ lé. Please, à ń ṣọ̀lẹ, èmi àtàbúrò mi, help la kàn need. Bóyá kóun wà níbí báyìí kó máa ṣe waiter or waitress, kémi dẹ̀ wà ní anywhere, mo lè má bá yín ṣe anything. In fact, tó bá jẹ́ inú gate ni, kí n máa ṣílẹ̀kùn lọ, kí n máa ṣílẹ̀kùn bọ̀.
Anything tí bá lè ṣe, ọ̀rẹ́ mi.
Òbú ó ṣáà mọ̀ pé èmi àti àtijọ́ ń bọ̀ rẹ̀ wà bọ̀ ń sí, ó ti ṣe díẹ̀. And ilé ayé yìí báyìí wá ń sin orí níwọ̀n. Ibi báyìí, manager ni mí bí, èmi kọ́ ni mo ní hotel. Ṣó ti yẹ, ọ̀rẹ́ mi? Mi ò dẹ̀ ní fẹ́ nǹkan tó máa kó mi sí wàhálà. Bọ̀ ọ́ láì pé báyìí jọjọ́ rẹ̀, mo máa wo nǹkan tí mo lè ṣe.
Ṣé fóònù ẹ̀kọ́ ló ring ẹ̀ ni?
Ah, ṣe ti rí. Bímpé náà ló ń pè é.
Ok, ṣáàbùrò ẹ̀ ní.
Àbúrò ni.
Hello. Ta ló ń sọ̀rọ̀? Ha. Yé.
Kí ló ṣẹlẹ̀?
Hospital wo?
Ah.
Hospital wo? Ok, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, mo ti dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní Bímpé, wọ́n ló ń dinú mú, ó dẹ̀ ti dákú bí ẹ̀mẹ́ta pé kò lè sọ̀rọ̀.
Hospital ló wà báyìí?
Wọ́n ní hospital tó wà nílé jẹ́ ká
Ọ̀rẹ́, I will see you later. No, I will come back.
Pè mí, pè mí, pè mí o. Kenny. Ilé. Ìjọba ń pè bèbí mi yẹn kó máa pè pẹ̀lú. What's up there?
Hey, baby.
So okay.
Fine.
Yeah. Ṣé o wà bọ́ọ̀dù bẹ́ẹ̀ ṣá?
No.
Má bínú jàre.
Yeah.
Old time friend mi ló wá rí mi. So okay.
Mm.
So okay.
Fine. What's going on?
Kí ló fẹ́ mu?
What is going on?
Waiter!
Dókítà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe nígbà tí mo dé ward tí mo rí àbúrò mi bó ṣe sùn, kò tẹ́ mi lọ́rùn, ó kàn sùn kàn ń wò ní, kò lè sọ̀rọ̀, kò dá mi mọ̀, kò ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, dókítà, ẹ ṣàánú mi. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún mi, mo ń pè mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bóyá kí ẹ bá wa ṣe gbogbo nǹkan tẹ́ bá máa ṣe, ẹ wá kọ owó yẹn, ẹ wá kọ síbi kan tá rẹ̀ bá dẹ̀ ti yá, màá máa san. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mr. Yinka.
Sir.
I understand how you feel. Èmi náà dẹ̀ feel, mo lè tún share nínú pain yìí.
Sir, thank
But you need to understand the situation. Eh? Appendicitis tó ń ṣàbúrò yìí, ó ti rupture. Ó ti bẹ́ mọ́ nínú. So bó dẹ̀ ṣe wà yẹn, we need more hands, we need specialists tá a máa jọ ṣiṣẹ́ papọ̀. And without payment, kò sí bá ṣe fẹ́ carry on pẹ̀lú activities yìí. So to be honest with you, ẹ máa need láti lọ wá owó yẹn wá ní o, 1.5 million.
Ah! Doctor, mi ní rí 1.5 million. Mi ní rí 1.5 million. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, mi ní rí 1.5 million. Ẹ jọ̀ọ́ sir.
Mr. Yinka, let me advise you further. Eléyìí tẹ́ fi ń ṣe gbogbo eléyìí, why not go out there, bóyá ẹbí ni, bóyá ara ni, bóyá ọ̀rẹ́ ni, bóyá ojúlùmọ̀. Go out and find a way to source for funds. That's the best solution at the moment.
Doctor, mi lè rí 1.5, kò sí bí mo ṣe fẹ́ rí 1.5, ẹ jọ̀ọ́ tó lọ, kò sí bí mo ṣe máa rí 1.5.
Gbogbo eléyìí tẹ́ ń ṣe kò lè help yín. Try and go source for funds. Ọlọ́run dẹ̀ máa fún yín ní. Ṣé ti gbọ́? Without the money, we can't do anything.
Ọjọ́ kì í má lòlù nà. Má fi mí sílẹ̀ láyé. Rí uli àlá, yẹ̀sì dálíkà ara ìwà.
How far? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Báwo ni tí ẹ ṣe bàjẹ́?
Mi ò sọ̀rọ̀, mi gbé ò sọ̀rọ̀.
Kí ni doctor sọ fún ẹ? Kí ni solution?
Sí solution, doctor ní o sí solution, àfi kí lọ wá 1.5 wá. Wọn ní appendix ẹ̀ ti rupture sínú ẹ̀. Àwọn dẹ̀ máa require àwọn experts kó táwọn máa invite. Mo ní fẹ́ rí 1.5 million.
Ok, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Gbàdé, mo mọ̀ kó ló fẹ́ ṣẹlẹ̀. Àfi bí a ká ṣe nǹkan tó sọ, bí a ká ṣe nǹkan.
No, you are talking. Ó ṣe ń sọ̀rọ̀ sí ni. Let's make plans.
Pípé, pípé jọ tó lọ lọ́rùn, pípé. Kò sọ̀rọ̀ bí.
Ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀.
Mr. Yinka, ẹ ṣì wá bí báyìí. Ẹ ní gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí.
Dókítà, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò lájú náà ni, ó kò lájú ni.
Mr. Yinka, go source for funds. Eléyìí tẹ́ ẹ ṣe kò lè help yín. Ẹ kàn tún fi ń kó bábúrò yín sí ni.
Yes sir, a máa wá wo. Já máa lọ lẹ́sùn, já lọ bẹ̀rẹ̀ ṣe. Já lọ. Má kì í mú. O ò fẹ́ràn Bímpé o, mi ní kúrò fún ẹ. O ò fẹ́ràn Bímpé àtọ̀.
Gbàdé, Gbàdé, báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Èmi àti Bímpé nìkan ni mọ̀psí àti pọ̀psí bí. Àwọn méjèèjì dẹ̀ ti kú. Kò sẹ́lómi tí mo fi ń ṣe kejì bí oṣù yọmọ yọmọ yìí nìkan náà mo fi ń ṣe kejì. Wáyé tó ṣe máa sọ pé mi ò like àbúrò mi?
Yeah, this is about life and death. Mo fẹ́ kó kú ni.
Ṣebí torí náà mo ṣe wá bá ẹ. Mi ì lè fẹ́ káàbúrò mi kú.
Mo ti kọ́kọ́ fún ẹ ní idea ní àdúgbò yìí. Ó ní ìjọ ìdàgbé kan tó ń bí bí, àmọ́ kò ṣe fún ọkùnrin, obìnrin nìkan ni.
Ẹ jẹ́ ká lọ bá a.
Ẹ lọ bá fún kíni?
Kó jọ kó ṣàánú, kó fún wa lówó díẹ̀.
Ṣóbìnrin ni wọn, àbó ní nǹkan tó máa fún? Kí ló máa ń ṣe ẹ́? Kí ni? Mo sọ fún ẹ pé sí ẹni yìí, ọ́fíìsì tó máa ń wà, 4 o'clock ló máa ń ṣe tán. Mo ti study ẹ̀ dáadáa. 4 o'clock yẹn, àwọn obìnrin, àwọn olóṣó, ibẹ̀ ló máa tún wá bá. Ó máa ń dúró kí àwọn obìnrin, àwọn òṣìṣẹ́ kó kúrò lọ́fíìsì tó yẹn máa fi dé. Kò ń ṣe pé ó ní nǹkan tó fẹ́ ṣe lọ́fíìsì o, ibẹ̀ làwọn olóṣèlú máa tún wá bá. So nǹkan tá a máa ṣe, àwa máa ti wà ládùúgbò yẹn ní around ìbẹ̀rẹ̀ báyìí 3 or 3:30. Tá a bá ti observe pé àwọn security, secretary, gbogbo wọn ti jáde, ibẹ̀ la máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé. Bá ti wọlé bá a rò pé bí àwa la fẹ́ gbé àwọn ọmọ wá fún wọn bíi pimp, then
Gbàdé, Gbàdé, lóòótọ́ ọ̀rọ̀ advice ẹ̀ ó dáa, but mo tún rò nǹkan kan, Gbàdé. Tá a bá ní ká lọ jalè, jalè rí mi mọ bó ṣe yìnbọn. Gbàdé, tá a bá ní ká lọ rob man yẹn, táwọn ọlọ́pàá tó bá pa àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá bá mú mi, àbúrò mi, calm down, àbúrò mi tí mo ti torí ẹ̀ ṣe gbogbo, ó máa padà kú. But jọ tó lọ lọ́wọ́, mo ní ìmọ̀ràn kan. Iṣẹ́ tá a máa fi ṣe yẹn, ṣe kúkú arrange àwọn girls yẹn fún ara wa bí àbí méjì ọ̀ mẹ́ta, àdẹ́gbà percentage lọ́wọ́ wọn, àdẹ́ fi ṣe nǹkan táwọn fẹ́ ṣe.
Ṣé ká kúkú gbé Bímpé lọ? Ká gbé lọ bá.
Gbàdé.
Kí ló ṣe dọ̀la ara ẹ̀? Just do this about okay, this ọkọ fún ẹ. Tí o bá ṣe, mo sọ pé tọ́lọ̀ bá mú ẹ, tí o bá ṣe, tí Bímpé bá kú, á dàbí pé o ní nǹkan tó yẹ kó ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa judge ẹ. A máa judge ẹ pé o ní nǹkan tó yẹ kó ṣe tó yẹ kó fi wà láyé, but o ò ṣe. But let's just do it. Ká mọ̀ pé yes, you cleared yourself. Let's do it. Bímpé gbọ́dọ̀ kú o, Bímpé gbọ́dọ̀ kú, ó máa dùn mí o.
Bímpé gbọ́dọ̀ kú.
Ah, ó máa dùn mí o.
Mo tọrọ kò gbọ́dọ̀ kú mọ́. Gbàdé, mi ò lè ṣe ní ẹ̀mí mi ò gbé.
O lè ṣe
Gbàdé, ẹ̀mí mi ò gbé.
Ẹ̀mí ò gbé.
Gbàdé, Gbàdé, ẹ̀mí mi ò
Bàbá ṣe ń sọ̀rọ̀ sí Bímpé wà lọ́sípítù, wà lọ́sípítù.
See, me, I don't know. Me, I don't know.
What's up? What's this?
Don't do that.
You just made me scared.
Don't do that. You have no point.
Chuks, my guy.
You have no point. Don't do that next time.
Thank you.
Baby.
What exactly does your sister need?
You scared us.
What exactly does your sister need?
Money.
Don't talk, Don't do this anymore.
Hey, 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 hey. Oh, I para.
Okay, what exactly does the sister need?
You don't need us. You don't need
Owó náà lọ gbé yìí.
Na money dey there.
Baba, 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 na life and death. Na life and death o. Na life and death, baba. Na life and death o, baba.
Hello guys.
You are surrounded by the police. So you need to cooperate.
Put your hands on your head right now. Don't try to play smart, or else you are gone.
Ẹ má jẹ́ kó bá wọn, ẹ má jẹ́ kó bá wọn, ẹ jẹ́ ká tì wọ́n síta, ẹ jẹ́ ká tì wọ́n síta. Ẹ jẹ́ ká tì wọ́n síta.
Ẹ tó tẹ̀gbọ́n kú wí o. Ẹ tí wọ́n ti ta. Olórí gbogbo lẹ̀ gbé owó ilé ẹ̀.
Guys, calm down.
Go inside.
I think if you people just give them back the money, you know the police can't come in here. We have some drinks, we have some food. You guys give them back the money.
Life and death. Life and death. Ẹgbẹ́ àpamọ́ sókè. Ẹgbẹ́ àpamọ́ sókè.
Come outside now.
A lè explain to you, you can explain. Officer said
Say, move. If you say anything. Move. Say, move. I said, move. Go, go, go to front. If you move, move too much, I'm going down.
Say if you
Mo understand plight. Mo understand pé kò ṣe má rò. But ẹ jẹ́ ká tún wò báyìí. Ó lè ní nǹkan tọ́lọ́run fi ṣe o. Ó lè jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín pamọ́ torí ọjọ́ ìbí ni bí Bíbélì ṣe máa ń sọ. Bóyá olódì yín ò bá ti kú àbí kó ti ṣàìsàn. So I just don't want you to think about it. Kò sí kí irú àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀, an hustler tó ṣàmú gbogbo ẹ̀ jámájámá, èèyàn tí ò ní background. I just want to make it. Anything can happen. I just don't want you to think about it. And I have a good news for you. Sherry, àbúrò rẹ̀ yín, she's better now, like she's well.
Like for real?
Mm-hmm.
Báwo lè ṣe?
Uh-uh. Ọlọ́run ni.
Ẹlẹ́ran ara làwa náà. Kó dẹ́sẹ̀ tó máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí ò ní dìde láti ẹ̀kọ́.
Ẹ ṣé gan ni, I really appreciate you guys. Ẹ ṣé. Ah, God bless you.
And One more thing again. Sherry, presently, èmi àtàwọn ọ̀rẹ́ mi àti bá lọ́ọ̀yà wa sọ̀rọ̀ wípé kán take up case yìí. And we've even paid her. And I trust her very well. Ha! Lọ́ọ̀yà Fúnkẹ́ ògbóná níwájú adájọ́ ni. But àdúrà lẹ́yìn náà máa wá máa gbà fún wa o. Nítorí ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn ìjọba. Ọ̀rọ̀ àwọn ọmọ tálíkà ló máa ń le kókókókó mọ́. So I just pray it will work out. Ẹ máa gbàdúrà bá wa náà máa tẹ̀ ṣọmọ. I'm sure by God's grace àti ọlá Dr. Fúnkẹ́, I'm sure we're getting something.
Amen, amen. Ẹ ṣé gan ni, God bless
Ẹ má ronú ẹ jọ̀ọ́. We'll come check on you again.
No problem.
All right. Babe.
Thank you. Yínká. Ah, orí dẹ̀ mú ṣe o. Tí Yínká ṣe lọ nìyẹn.
Ẹni bá nùgà.
Ah, Bọ̀dá Chuks, Bọ̀dá Tolú, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti mi fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ah, in fact, mi ò bí màá tẹ̀gbọ́n mi ṣe máa ta ṣe máa sọ̀mọ̀ pé orí tẹ̀ ṣe yóò.
Àì kí n dúpẹ́ ara ẹni.
Yeah, you're welcome.
Ẹ̀hẹ́, Bọ̀dá Chuks, Bọ̀dá Tolú, ẹ mọ̀, mi fẹ́ béèrè lọ́wọ́ yín, but mo fẹ́ ká délé náà. Pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún mi, ẹ̀gbọ́n mi àtàwọn ọ̀rẹ́ wọn, báwo mo ṣe lè Gẹ̀ẹ́sì wọn? Mo ti miss ẹ̀gbọ́n mi. Bó ti jẹ́ nọ́mbà àkẹ́ fún mi kí n pè wọ́n, kí n tó fún para mi ti yá. Inú wọn máa dùn, bí kò fẹ́ pè wọ́n kí n kò gbóhùn wọn.
Bímpé, O máa ní sùúrù.
Sir.
Àwọn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtọ̀rẹ́ wọn, wọ́n ṣì wà ńbẹ̀, so ó máa take me next one week kan. Eh?
Chuks, I think it's high time for us to tell her everything. Chuks, for real. It's better for us to explain everything to her now.
Damn, I don't know how. I don't know.
Nǹkan tẹ̀ ń sọ yìí kò yé mi.
Bímpé,
Sir.
ó ní láti ní sùúrù díẹ̀. Do you understand? Ó ní láti ní sùúrù díẹ̀. Based on one or two.
Oui.
Ah, Chuks.
Okay. Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ẹ̀gbọ́n ẹ̀, your brother loves you so much.
Yes.
You know? So ìgbà tó fi wà lọ́sípítọ̀ yẹn, ah, ẹ̀gbọ́n ẹ̀ try gan.
Ó like ẹ gan, ó like ẹ gan. Ó mọ̀ pé ìgbà tó fi wà lọ́sípítù yẹn.
He loves you so much. Ah, in fact.
Yes, ó like ẹ gan. Ó dẹ̀.
Ó try gan. Ọmọ, so ó tiraka, ó try, ó sapá ẹ̀, láti lè tọ́jú ẹ̀. You understand? But wà á tọ̀rẹ́ ẹ̀,
Àwọn ọ̀rẹ́ méjèèjì yẹn.
Méjèèjì.
Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n yẹn.
So, ọmọ kò tún wá síṣẹ́.
Kò síṣẹ́, ó dẹ̀ nílò owó.
Kò easy.
Hospital yẹn wo náà need láti ṣe so many things.
Ó try gan, ó try. Ah, tó ló mọ̀, ó try gan.
Ẹ ó mọ̀, mo mọ̀, Chuks, my guy. Chuks Stella.
Ṣé kò sí wàhálà?
No, Chuks tell you.
Well,
Sí wàhálà. No, wa àgbẹ̀ ẹgbẹ́ like ẹ. Kò dẹ̀ fọ̀rọ̀ ẹ ṣeré rárá. Fọ̀rọ̀ ẹ ṣeré.
So nǹkan tó ṣáà ṣẹlẹ̀ ńsìn ni pé so ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ méjèèjì yẹn, wọ́n wá lọ, wọ́n jalè. But no, wọ́n jalè láti fi tọ́jú ẹ̀.
Láti tọ́jú ẹ̀.
Níbo ló wá wà? Níbo ló wá wà?
You. He loves you so much.
Ẹ̀gbọ́n mi jalè.
Yeah, so wọ́n ṣá jalè yẹn ṣá.
Láti rí owó láti tọ́jú ẹ̀. Láti rí owó láti tọ́jú ẹ̀.
Níbo ló wá wà?
So, So currently,
Chuks máa sọ fún ẹ. Tẹ́lá.
Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ wọ́n wà ní cell.
Ẹ̀gbọ́n mi kọ́.
Àmọ́ nǹkan tíjọba fẹ́ ṣe, but ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ó like ẹ gan.
Mo mọ̀.
Love you so much. Àwọn ọlọ́pàá ìgbà tó ń fi lọ ṣe operation yẹn, àwọn ọlọ́pàá.
Ẹ sọ̀rọ̀. Níbo lẹ̀gbọ́n mi wà?
Nǹkan tó ń try àti sọ ni pé ẹ̀gbọ́n ò kì í ṣolè.
Mo mọ̀.
Ó like ẹ, ọ̀nà láti rí owó ní nǹkan tó lọ ṣe, àbí Chuks, my guy?
Yeah.
So wọ́n ṣàjàlè tó fi raise owó torí tiẹ̀. So àwọn ọlọ́pàá wọ́n pa ẹ̀gbọ́n.
Ah! Yeah! Ẹ̀gbọ́n mi! Yeah! Ah!
No.
Ah! Eh!
Ara ẹ̀ ṣẹ̀ṣẹ̀ yá.
Ẹ̀gbọ́n mi! Àwọn ẹ̀wọ̀n! Ẹ̀gbọ́n mi dára! Ẹ̀rọ! Mo jókòó! Kí ló ṣẹlẹ̀? Kí ló mo jókòó? Ẹ̀gbọ́n mo jókòó! Ẹ̀gbọ́n mi! Rárá! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Àwọn tó wọ́n ò kí ń jalè!
He had no choice.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi tiraka! Rárá, ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Mo dákun lọ! Ẹ̀gbọ́n kò sí mo sọ! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi! Rárá!
Just stand up.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè!
Ìdú ọlọ́kùnjú dá ẹ ọjọ́ kì má lòlù nà. Àtà ọ̀nù fẹ́dọ̀ mi. Ọjọ́ jàmá.